Dédé wòye o, ẹ̀yin ọmọdé àti ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí èdè abínibí Yorùbá. Ẹ̀kọ́ nípa èdè abínibí Yorùbá náà ni a mú wá fún yín, òun ló ń tẹ̀síwájú. Lónìí a máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara, àwọn ẹ̀yà ara ènìyàn, ara ẹ̀dá. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Hello, children.
Hello, Baba.
And all you lovers of Yoruba language, you are welcome to yet another interesting and exciting edition of our Yoruba language lesson series. Today, we shall be examining body parts. We shall be examining the body parts. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ahọ́n.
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 Ahọ́n is called the tongue.
Ahọ́n is called the tongue.
Ahọ́n ni a fi ń tọ́ ohun jíjẹ wò.
Ahọ́n ni a fi ń tọ́ ohun jíjẹ wò.
Ahọ́n is the organ of tasting,
Ahọ́n is the organ of tasting, swallowing, And speech.
swallowing, and speech. Àgbọ̀n.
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 Àgbọ̀n is known as the chin.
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 It is the jutting part of the face
It is the jutting part of the face
below the mouth.
Below the mouth.
Ọrùn.
Ọrùn.
Ọrùn ní ẹ̀yà ara
Ọrùn ní ẹ̀yà ara Tó gbé orí dúró.
tó gbé orí dúró. It is called the neck.
It is called the neck.
Connecting the head and the body together.
Connecting the head and the body together.
Èjìká.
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 Èjìká is the shoulder.
Èjìká is the shoulder.
It is the joint of the arm with the body.
It is the joint of the arm with the body.
Apá.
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 Apá is called the arm.
Apá is called the arm.
It is connected to the shoulder.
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 Ìka ọwọ́.
Ìka ọwọ́.
Ìka ọwọ́.
Ìka ọwọ́.
Ìka ọwọ́ ni a fi ń bu oúnjẹ jẹ.
Ìka ọwọ́ la fi ń bu oúnjẹ jẹ.
It is called the finger of the hand.
It is called the finger of the hand.
Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀. Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀. Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀.
Torí bó tó mo bá mọ jó, ta ní lè bí kó má gbẹjọ́? Ta ní lè bí kó má dunnú o?
Àyà.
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 Àyà is known as the chest.
Àyà is known as the chest.
Ikùn.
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 Ikùn is called the abdomen.
Ikùn is called the abdomen.
Itan.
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 Itan is the thigh.
Itan is the thigh.
Itan is the thigh.
Itan is the thigh.
Knee.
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 Orúnkún.
Orúnkún.
Orúnkún is called knee.
Orúnkún is called knee.
Ẹsẹ̀.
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 Ẹsẹ̀ is the leg.
Ẹsẹ̀ is the leg.
Ẹsẹ̀ is the leg.
Ẹsẹ̀ is the leg.
The lower part of human body.
The lower part of human body.
Kókósẹ̀.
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 Kókósẹ̀ is the ankle.
Kókósẹ̀ is the ankle.
Kókósẹ̀ is the ankle.
Kókósẹ̀ is the ankle.
Ìka ẹsẹ̀.
Ìka ẹsẹ̀.
Ìka ẹsẹ̀.
Ìka ẹsẹ̀.
Ìka ẹsẹ̀ is known as the five terminal parts of the leg.
Ìka ẹsẹ̀ is known as
The five terminal parts of the leg. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Níbí ni a máa dẹnu dúró lórí ètò wa fún ti sáà yìí. My name is Dr. Oyèdòkun Awólérè. Thanks for following and bye bye for now. Put your hands together for me.